Àṣírí tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Edo, ìyún tó tún jẹ́ sẹ́nitọ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá báyìí, Sẹ́nitọ̀ Comrade Adams Oshiomhole, àṣírí tó máa tú nípa àwọn alágbára Nàìjíríà ó mà ti di ariwo ńlá, èyí tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lé lórí, kódà tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ó yẹ kí wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ náà fínífíní, nítorí pé kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kó tó lè jáde lẹ́nu Oshiomhole àti ẹni tó ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí rí, wọn lọ́rọ̀ náà ó ṣeé ṣe kí ó ní kìmí nínú tí wọ́n sì gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. Ǹjẹ́ irú ọ̀rọ̀ wo ni Osio bàbá, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ ẹ̀ bó ṣe máa ń pè ní ìnagijẹ, irú ọ̀rọ̀ wo ló sọ tí ó wá di ariwo sígboro tí àwọn èèyàn sì ń sọ pé ká ṣèwádìí? Ó mà ní ọ̀rọ̀ tí bàbá náà tó sọ nípa àwọn tí ó ń wakùsà ní ọ̀nà àìtọ́ lórílẹ̀‐èdè yìí, ìyún illegal mining, tó jẹ́ wípé látara ìwakùsà tí wọ́n ń wà náà ń ló jẹ́ kí àwọn agbésùmọ̀mí àti ajínigbé tó ń pè ní bandit kí wọ́n máa gbógun sí i kán sì máa da ìlú rú. Ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn awakùsà tó jẹ́ pé wọ́n máa ń wa góòlù nínú ilẹ̀ jáde àti àwọn nǹkan àlùmọ́ọ́nì lọ́nà àìtọ́, ibi tán ti ń rí owó tabua, ajagunfẹ̀yìntì Comrade Adams Oshiomhole fẹ̀sùn kan àwọn ajagunfẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí, ètò olóyìnbó ń pè ní retired generals ní Nàìjíríà, pé àwọn gan ni ló wà nídìí ìwakùsà yìí lọ́nà àìtọ́. Ó ní ọ̀pọ̀ àwọn ajagunfẹ̀yìntì ńláńlá tí wọ́n rí lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ó ní púpọ̀ wọn ni ló jẹ́ pé àwọn góòlù Nàìjíríà, àwọn nǹkan àlùmọ́ọ́nì rẹpẹtẹ tó wà nù Nàìjíríà tó yẹ kí Nàìjíríà máa fi sọ̀rọ̀ ń làwọn ló ń wà lọ́nà àìtọ́. Ó ní bí àwọn agbófinró bá sì fẹ́ gbìyànjú láti dá wọn lọ́nà, ó ní wọn tó bẹ́ẹ̀, nítorí pé àwọn sójà ìní àwọn ajagunfẹ̀yìntì náà ìní wọ́n ń kó sí ẹ̀yìn àwọn ọmọ wọn tí wọ́n lọ ń bá wọn ṣiṣẹ́ bí ìtàn ló ń wakùsà lọ́nà àìtọ́. Ó ní eléyìí òun ló sì ń kó bá ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ọ̀pọ̀ àwọn tí àwọn ajagunfẹ̀yìntì náà ń lò ìní wọ́n jẹ́ àwọn ọ̀daràn àti adàlúrú tó ń padà ń lo àǹfààní náà láti da orílẹ̀-èdè Nàìjíríà rú. Oshiomhole wá bẹ̀ ìjọba pé ká tètè wá nǹkan ṣe sọ́rọ̀ náà, ká má wò pé àwọn ajagunfẹ̀yìntì àwọn ló wà ní ìdí ọ̀rọ̀ náà, wọn sì lè fi wọ́n ṣe nǹkan kan nítorí ipò wọn láwùjọ. Ṣá o, látìgbà tí Oshiomhole ti sọ̀rọ̀ yìí làwọn ọmọ Nàìjíríà ti ń fárígà pé kò ń ṣe ọ̀rọ̀ tó ń gbọ́dọ̀ dọwọ́ bò, wọ́n ní gbọ́dọ̀ ṣe ìwádìí ọ̀rọ̀ náà finifini pé báwo ni Oshiomhole ló ṣe mọ irú nǹkan bẹ́ẹ̀, àti pé ó bá jẹ́ òdodo, gbogbo àwọn ajagunfẹ̀yìntì tó bá mọ̀ nípa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń ṣe nǹkan burúkú bẹ́ẹ̀, òun nìkan ló máa gbé lẹ́yọ kọ̀ọ̀kan láì wo orúkọ àti bí ipò wọn ṣe tó. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní inú ń bí àwọn ajagunfẹ̀yìntì ńláńlá tí ọ̀kan pàtàkì lára wọn tó fi ìpínlẹ̀ Èkó ṣe ibùgbé, ajagunfẹ̀yìntì Bámidélé Johnson Ọláwùmí, tó sì ti sọ̀rọ̀ pé àbùkù ńlá ni Oshiomhole fi kan gbogbo àwọn táwọn ajagunfẹ̀yìntì, àti pé dandan ó gbọ́dọ̀ mú ẹ̀rí ẹ̀ jáde. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ààrẹ àti iléeṣẹ́ ológun Nàìjíríà wọn ti sọ̀rọ̀ lórí àṣírí tí Oshiomhole tú yìí, tọ́rọ̀ ọ̀hún sì ti ń di táwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́ pé kíjọba tètè ṣèwádìí gbogbo àwọn ajagunfẹ̀yìntì tó bá sì mọ̀ nípa irú nǹkan tí Oshiomhole sọ náà, ẹnìkan tètè máa gbé kán sì máa ṣèwádìí wọn.